ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a gbóògbó fún Ọlọ́run, ọba mímọ́, ọba tí à ń dúpẹ́ fún lójoojúmọ́. Ọlọ́mọṣẹ́ àgbà ọpẹ́ wa sí àyọpẹ́. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, òjíṣẹ́ Ọlọ́run, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ṣe ìkẹ́ ìgẹ̀ fún àtòun àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn sọ̀hábà àti gbogbo múmi ní òdodo. Akíra wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, láwa tí a nífẹ̀ẹ́ àti láwa tí a nífẹ̀ẹ́ sí àti máa gbọ́rọ̀ Ọlọ́run àti máa gbọ́rọ̀ òjíṣẹ́ rẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo etí tí a fi ń gbọ́, etí náà ò ní di. Ojú tí a fi ń wò wá lójoojúmọ́ láti iléeṣẹ́ Sunna TV ní ìlú Kútọ́nù, ojú náà ò ní fọ́ o. Gbogbo ládá tí ń bẹ ń bẹ fáwọn ẹni tí bá ń ṣe àwọn ètò yìí àbí àwọn àwa tó ṣe wípé àwa náà ń gbọ́, ọlọ́mọ nù àládá náà. Ọlá wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá jẹ́ kan ṣe rere Ọlọ́run. Èyí tí a bára sọ lénìí, òun náà ni ẹ̀rùn tí a mọ̀ sí at-tatfif. At-tatfif, kí là ń pè bẹ́ẹ̀? Hakíkọ́tuhu, kí ni tá ń pè ní tatfif lédè Lárúbáwá? Suwaruhu wa adraruhu. Kí a máa rọra jí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká máa dí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kù lọ́nà o. Pàtàkì jùlọ àwa tó ṣe wípé à ń tà a sì ń rà, à ń rà a sì ń tà, tó ṣe wípé nínú àwọn nǹkan tó ṣe wípé à ń fi ọ̀pá fi wọ̀n, àbí igi, àbí pẹ́tákó, àbọ̀wọ́, àbí láwọn nǹkan tó ṣe wípé a máa ń gbé sérí òṣùwọ̀n ọlọ́wọ́ méjì, Àwa tá à ń ṣerú nǹkan bẹ́ẹ̀, tá à ń ṣerú bísínẹ́sì báyìí, tá a máa wá dọ́gbọ́n, a máa jalè sáwọn ènìyàn, a máa gbẹ̀tọ́ wọn. Kò sẹ́ni tó máa ń wà tó wá, àwa la máa bá ṣe ń wà. Ìgbà tí a bá gbàṣọ dé ẹni ọ̀dọ̀ ẹni tí ó ran, télọ̀ tí ó ran, télọ̀ ó ní, "Aláàjì, aṣọ ọ̀pá 2.5 lẹ gbé wá fún wa." Aláàjì ó ní kò sí ní tó jọ bẹ́ẹ̀, ọ̀pá 3 ni mo rà. Ẹ̀rì. Nígbà tí wọ́n bá gbé débi tí wọ́n ti ra aṣọ, ó ní ọ̀pá 3 ni mo tà fún yín. Ẹ̀rì. Àbí bẹ́ẹ̀ kọ́, kátókò mẹ́ẹ̀ àwọn géomètre, àwa táwọn wọlé. Ẹ̀rí. Àmọ́ bá ṣe dọ́gbọ́n sí. Wọ́n bá ní kàrí méjì ni. Ẹ̀rí. Ó sì jẹ́ pé méjì ló pè fún wọn àbí mẹ́ta ni, òun ti díje ẹkù. Tó sì jẹ́ pé ẹni tí ó fẹ́ gba kàárè 2.5 ló lẹ́tọ̀ọ́, òun ó máa pe méjì fún ní 2.5. Ẹ̀rí. Fahadha qad taffafa an-nas ya'khudh min huquqihim min nasibihim. Ẹ̀rí. Yóò máa dọ́gba àti máa jí àwọn ẹ̀tọ́ wọn ní ráńpẹ́rẹ́, ní ìṣe tí ó pọ̀ tí kò sí ẹni tó lè nímọ̀ nípa ẹ̀, àfẹ́ni tí Ọlọ́run bá ní kó já sí. Àbáwá táwọn wà pẹ̀lú kìlò, pẹ̀lú tóńgóró, wọ́n pè kan ní síkẹ́rẹ́. Ẹ̀rí. Lọ́dọ̀ wa ń bì, a fẹ́ ra gàrí tóńgóró 3, wọ́n wá wọn, wàá wọn mélòó, wàá wọn tóńgóró 2.5 fún, wọ́n sì máa pè ní mẹ́ta, ó sì di tó lásìkò gbowó yẹn lọ́dọ̀ ẹ̀. Wọ́n tán pè ní àtọ̀tfífù náà kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí. Hakíkọ̀tù tatfif huwa an-naqs aw al-bakhs fi ashya'i an-nas, khasatan fima yata'allaq bil-mikyan wal-mizan, aw bil-kayl wal-mizan, aw bil-kayl wal-wazn. Láwọn tá à ń ṣe pé à ń fọ̀pá wọn àbí à ń fapá wọn, tí a bá fẹ́ wọ́n, á dọ́gbọ́n sí i, a máa ja àwọn èèyàn lólè. Ẹlòmíín bẹ náà tó ṣe pé ó gbóná nínú àwọn kinní yẹn. Ẹ̀rí. Ó ṣe kí ni, ó gbóná nínú àwọn kinní yẹn. Àwọn ṣòwò náà àwọn ò gbẹ́yìn bẹ́ẹ̀. Ẹlòmíín lu ẹ̀wọ̀n nítorí ẹ̀, ó jáde kò tún filẹ̀. Àwọn ilẹ̀ onílẹ̀, ilẹ̀ wọn ò pé, àwọn náà máa wà. Wa hadha da' sayyi'u jiddan, àmódi kan tó burú. Wa hadha khuluqun dhamim, ìwà kan tó ṣe wípé Ìsìlámù ò yọ́nú sí. Ọlọ́run ṣebi ilé àwọn tí ń hu wà báyìí. Nígbà tá a bá ti wọ nínú, báwo náà pé suwaru at-tatfif, ọ̀nà wo ni máa ń gbà wáyé? Ọ̀nà wo làwọn báwo, ẹ̀rí ọgbọ́n, báwo làwọn èèyàn ṣe máa ń ṣe gbà lọ́nà oríṣiríṣi tó fi ń gbẹ̀tọ́ àwọn èèyàn, tó fi ń jalè sáwọn ènìyàn. Ẹ̀rí. Huwa an-naqsu aw al-bakhs fi huquqi an-nas liyashmula kulla ma yumarisuhu an-nasu min dhulmin wa jawrin wa ijhaf wa Adam insaf fi majalat al-madiyat wal ma'nawiyat. Kódà ń bẹ nínú ọ̀nà tá fi ń bú àwọn èèyàn sí, tá fi ń gbẹ̀tọ́ àwọn ènìyàn láti pé ká má ṣe déédéé.
Wat-tatfifu huwa ash-shay'u an-nazru al-qalil. Ẹ̀rí lọ́lọ́ fi ṣe ní kí ni at-tatfif, pé díẹ̀ ló máa ń yọ tẹ́ẹ̀ ní mà tó náà bá sì fẹ́ rà lọ́dọ̀ yín, a tún jí díẹ̀ sí tẹ́ẹ̀ náà ẹ̀ ní tètè já sí. Ọlọ́run ṣàlàyé fún wa nípa wọn, Ànábì sallallahu alayhi wa sallam òun náà sì tún ṣàlàyé fún wa nípa àwọn tí ń hùwà báyìí láwùjọ. Ẹ̀rí àwọn tí ń hùwà báyìí láwùjọ ló ń pè á sí àkíyèsí, Ànábì náà sì pè á sí àkíyèsí nípa wọn. Kódà ìwà yìí òun ló ṣe kí ni ló kó ìparun bá àwọn ìjọ Ànábì Shu'aib alayhi salatu wassalam. A padà mọ́ wá ṣàlàyé ẹ̀ fúnra wa. Ìwà yìí jẹ́ ìwà kan tó burú, bó bá sì ń bẹ láwùjọ kan, ha, àtẹni tí ń ṣe àtàwùjọ náà, ìparun máa bá wọn, wọ́n ti kàgbákò níwájú Ọlọ́run. Wa huwa naw'un mina dhulm, ó jẹ́ nǹkan kan tó ṣe pé a fi ń bú àwọn èèyàn sí, ó jẹ́ àwọn ìwà kan tá à ń hù tá a fi ń ṣàbòsí àwọn ènìyàn, tá a fi ń gbẹ̀tọ́ àwọn èèyàn, tá a fi ń jalè sí wọn lọ́nà tó ṣe wípé bá a bá fura a ní rí wọn mú. Ẹ̀rí kan báyìí. Faqad yatahawwalu wa qad yatahawwalu adh-dhulmu ila kabus mukhif. Torí pé tó bá ti wá di pé ohun tá a sọ yìí, àtọ̀tfífù yìí, ká dí ohun tá a fẹ́ rà, ohun tá a fẹ́ tà fún àwọn ènìyàn, ká dínkù, ká sì máa wá pè fún wọn lódidi. Ó fẹ́ ra gàrí tongo 2, ó fẹ́ ra àgbàdo tongo 2, ìrẹ́ wá ta 1.5 fún lápèjúwe, ó wá ń pè ní 2 fún. Ẹ̀rí hadha yu'tabaru tatfifan, ohun tí Ọlọ́run kọ̀ nù. Àbí ó fẹ́ wọn aṣọ ọ̀pá 2.5, ó wá ta 2 fún, ó wá ń pè ní 2.5 fún. Àbí bẹ́ẹ̀ kọ́, èyí tá à ń wà pẹ̀lú apá. Ẹ̀rí ọ̀nà kan tún ní ẹ̀ tá fi rí àwọn èèyàn jẹ. Nígbà tó bá fẹ́ tà, ẹ máa bẹ ṣe máa ṣe gbà, èèyàn ó lè na apá náà ńgbà míì, àbí kó fa kúrú láti máa fi rí àwọn èèyàn jẹ. Ẹ̀rí wa hadha naw'un min adh-dhulm, gẹ́gẹ́ bí a ṣe wí lẹ́ẹ̀kan yìí pé ń bẹ nínú ọ̀nà tá fi ń bú àwọn èèyàn sí, tá fi ń ṣàbòsí àwọn ènìyàn, tá fi ń gbẹ̀tọ́ àwọn ènìyàn. Ẹ̀rí wa qad yatahawwalu adh-dhulmu ila kabus. Ẹ̀rí àbòsí ó sì rè wá di kíni, ohun tí ó máa dẹ́rù bàyàn. Ó ṣe wípé ah, wá tún lọ́dọ̀ lágbájá ń bẹ̀ níṣe, bá fẹ́ ra mẹ́ta àbí 2.5, yóò nu mẹ́ta náà lòún tà. Àbí a bá fẹ́ ra báwo náà pé a bá fẹ́ ra mẹ́rin, yóò gbé mẹ́ta bọ̀ lé wa lọ́wọ́, yóò wá di tí èrò ó máa wá ba kó wa. Ṣé ká lọ rà á ni àbí ká máa rà á? A bá fẹ́ ra àgbàdo tógo 3, ẹ̀rí àwọn mélòó, àwọn tógo 2.5. Ẹ̀rí Abu Juhayna nu, Abu Juhayna tá padà sọ̀rọ̀ ẹ̀ nísìn. Ila kabusin muhif indama yusibu an-nas fi ma'aishihim wa arzakihim. Ẹ̀rí tó bá ti di wípé ìṣẹ̀mí àwọn ènìyàn, olè là ń jà, bá fẹ́ tà bá fẹ́ rà, à ń dọ́gbọ́n sí ni. Wa huwa ala al-janib al-akhar, bàbá tó fẹ́ fún ọ, bá fẹ́ wò lọ́nà míì, ananiyatun mufrita. Ẹ̀rí tẹnitẹni tèmi náà ni ó dáa. Ẹ̀rí òun ní súnyà débẹ̀. Wa ziyadatun fi hubbi nnas, ẹ̀rí àwa nìkan, àwa nìkan, ká nífẹ̀ẹ́ sí ara wa, a nífẹ̀ẹ́ sí àwọn ẹlòmíì. Àwọn ẹlòmíì wọ́n lè máa ṣe ìṣẹ̀mí tí ò dáa, ká máa yàn wọ́n jẹ, wọn ò gbọ́dọ̀ dáhùn, ká máa bò wọ́n sí, ká máa gba àwọn ẹ̀tọ́ wọn fi kún tiwa.
Ẹ̀rí kan bẹ̀ wọ́n tán pé ní tàtìfífù ni láà tó ṣe pé àwa tá ń fọ ọ̀pá wọn aṣọ ni, ẹ̀bẹ́ẹ̀ kọ́, àwa tá ń fi kíní fi wọn, báwo ló ń pè kíní kíní tòǹgbòrò tá ń lò, tá fi ń wọn rẹsì, a fi ń wọn àgbàdo, a fi ń wọn gàrí, ẹ̀wẹ̀ àbí iṣu láwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá à ní wọn pé mo tó ń pè ní tàtìfífù ni. Wal mutaffifun kama yusawwiruhumul khaliqu subhanahu wa ta'ala. Ọlọ́run wá ṣàlàyé irú àwọn èèyàn báyìí fún wa, irú iṣẹ́ tó ń gbé ṣe, irú ọ̀nà wo ni wọ́n ń gbà wọ́n fi ń hùwà burúkú yìí, ọgbọ́n wo ni wọ́n ń dá. Kódà Ọlọ́run ibi tí nǹkan yìí ó bí Ọlọ́run nínú dé, jalla jalalu, ibi tí ìwà yìí ó bí Ọlọ́run ọba àlekè ọlá tó bí nínú dé, Ọlọ́run wá sọ súrà kan kalẹ̀ lódìdí, ó fi ṣe kí ni, ó fi sọ̀rọ̀ nípa ìwà táwọn èèyàn ń hù yìí, ó fi pè á sí àkíyèsí nípa iṣẹ́ burúkú yìí táwọn èèyàn ń ṣe. Òun ni súrátù kí ni, súratul mutaffifin aw al-mutaffifun, tí gbogbo àmà, tí gbogbo a ṣe kí ni, tí gbogbo àmà tá à ń kà lójoojúmọ́, bẹ́ẹ̀ni tó mà túmọ̀ rẹ̀ mà á sì yé hùwà yìí. Ẹni tí ò mọ̀ náà kò mọ̀, kò sì fẹ́ bẹ̀rẹ̀. Ẹni tó sì mọ̀ náà tí òun kò fi hùwà o ń bẹ nínú wa. Àbáwá tá à ń gbọ́, tá a fi gbígbọ́ ṣaláì gbọ́, tó ṣe wípé Ọlọ́run ọba nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wailun lil mutaffifin. Wailun lil mutaffifin alladhina idha iktalu ala nnasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Ala yadhunnu ulaika annahum mab'uthun liyawmin 'azim. Ọlọ́run ọba àlékè ọlá nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, tó fẹ́ sọ fún wa nípa àwọn tí ń hùwà yìí, wailun ló fi bẹ̀rẹ̀. Allahu akbar. Ó ní ègbé, àdánù, ìparun, ìyà lil mutaffifin, fún àwọn tó ṣe pé wọ́n ń hùwà yìí. Bọ́n bá fẹ́ ṣe kí ni, bọ́n bá fẹ́ wọ́n á, wọ́n jí inú ẹ̀. Èyí tá ń fọ̀pá wọn ni, àbí èyí tá ń fi kankan fi wọn ni, wọ́n ṣe kí ni, wọ́n jí, wọ́n yọ ọ́nú ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, èyí tá ń fi tóńgó fi wọn, àbí èyí tá ń fi òṣùwọ̀n tá ń gbé tá fi wọn, wọ́n ṣe kí ni, wọ́n jí inú ẹ̀. Yutaffifun, wailun lil mutaffifin. Bí tó burú níwájú Ọlọ́run dé, Ọlọ́run ní kí ìyà wọn Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ohun gbogbo ìgbà, àdánù, ìparun kó máa bẹ̀rù fún àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹlòmíín wà, òun ni mo fi sọ pé Abu Juhaina, ó ní òun gbà náà ní ìlú Madina, ó jẹ́ ọ̀kan nínú àwọn olùṣòwò Madina. Ìkíni òun máa ń ṣe ní pé lahu mikiyalan aw lahu sa'an, ó ní tongo méjì àbí ó ní ihun tá à ń fọ̀pá wọn méjì lónìí. Ẹ̀rí kan Tó bá fẹ́ ra nǹkan lọ́dọ̀ yín, yóò ní ẹgbàá ilé nǹkan kan náà ní ọ̀pá méjì náà ní máa wà. Ó ní yóò fi rà lọ́dọ̀ yín. Ọ̀pá méjì tó sọ fún yẹn, ọ̀pá méjì àbọ̀ ní máa wà. Àmọ́ owó kílé òun fẹ́ san fún yín, owó ọ̀pá méjì, òun ti gba ọ̀pá méjì, ó ti gba ọ̀pá méjì àbọ̀, yóò wá fún yín lówó kí ni owó ọ̀pá méjì. Lahu sa'an aw mikyala tó máa fi wọn. Ọba fẹ́ rà lọ́dọ̀ yín, yóò ní kankan náà ní ẹgbàá tèmi ká fi wọn tiẹ̀ ní ẹ fi wọn ní ó fi lẹ́ẹ̀fi ta fún. But ọ̀pá méjì tẹ́yìn tà fún yẹn, igi ọlọ́pàá méjì àbọ̀ ló gbé fún yín, ní pẹ̀lú ọ̀pá méjì fún yín. Ó ti ṣe kí ni, ó ti gba àbọ̀ sérí tiẹ̀. Tó bá fẹ́ ta fún àwọn ènìyàn, ó tún ní ọ̀pá mi èyí tá fi ń wọ̀n nǹkan míì tí ó gbé wá. Ẹ̀rí bẹ́ẹ̀ ni tó bá wá tó máa fẹ́ ra ọ̀pá méjì, yóò ní náà ehun ní yóò wá gbé ọ̀pá èyí tí ọ̀pá tí ẹ ní ó fi wọ́n. Ọ̀pá méjì ló fẹ́ ra, òun máa ta ọ̀pá kan àbọ̀ fún wọn. Ẹ̀rí ẹ̀rí ọgbọ́n táwọn èèyàn ń dá, ó ti ń bẹ tipẹ́tipẹ́. Àwọn tòní náà, ẹ̀rí àwọn náà wọ́n farajọ Abu Juhaina ni. Abu Juhaina, ẹ̀rí ẹni pé bàbá wo táwọn tòní náà ní sẹ́ àrígbẹ́ ẹlòmíì náà tó go méjì ní máa ń bẹ lọ́dọ̀ ẹ̀. Báwọn oní àgbàdo àbáwọn onígàrí bá gbáwájú ẹ̀ tóun náà sì fẹ́ rà, ó fẹ́ máa tún ta, yóò gbé tongoro ti bí jáde èyí tó fi jèrè lérí wọn. Tó bá fẹ́ ta fún àwọn ènìyàn, yóò wá gbé tongoro tó fi jèrè lérí wọn, yóò gbé tongoro kejì jáde tí ó fi dínkù. Ẹ̀rí tó bá fẹ́ rà, tongoro tí ó lé sí ní ó gbẹjọ nígbà ẹjẹ́ àfi eléyìí wọn. Yálà kó jẹ́ ìta fọ̀pá wọn àbí èyí tí a ń fi táwọn lérí táwọn pẹ̀lú tongoro àbí èyí tá à ń gbé sérí òṣùwọ̀n. À ń bọ̀ wá bẹ̀. Ìzán Ọlọ́run ní wailun, ègbé, ìparun, ìyà kó máa bá wọn kan. Àwọn tani al-mutaffifun, àwọn tó ṣe pé wọ́n bá fẹ́ tà, wọ́n bá fẹ́ wọ́n, wọ́n ó dínkù. Allazina idha iktalu ala nnasi yastawfun, àwọn tó ṣe pé ńgbà tí àwọn bá fẹ́ gba ẹ̀tọ́ wọn, tó bá fẹ́ ra ọjà lọ́dọ̀ àwọn ènìyàn, wọ́n fẹ́ ra aṣọ rúlò àbí èkéyìí, tó bá fẹ́ ọ̀pá fi wọn, inú jẹ́ kókó gbà ní pípé. Wọ́n fẹ́ ra báwọn náà pè rúlò mẹ́fà, yóò gbà ní pípé, àbí bẹ́ẹ̀ kọ́ kó dọ́gbọ́n sí lọ́dọ̀ ẹni tó fẹ́ rà yìí pé mẹ́fà ni mo fẹ́ rà, tó sì jẹ́ pé ó ń fọgbọ́n fi gba mẹ́fà bọ̀ lọ́wọ́ ẹ̀. Nígbà míì náà ọ̀dọ̀ ẹni tó ti fẹ́ rà ẹ̀ eléyìí ò ní já sí, àbí kó jẹ́ pé àìjá fọ ọ̀pá tèmi náà fi wọ́n. Ìmọ̀ wáyé bẹ́ẹ̀ ńgbà míì. Sì tó àwọn tó ṣe pé a ní ṣọ́ọ̀bù tá ń ta àgbàdo, ìrẹsì kìíní kan, ẹlòmíràn ńgbà míì tó yẹ pé àwọn tí ń kiri ta, àwọn ìyá tí ń ta tó ń káàkiri, tó ń rù sẹ́rí káàkiri, wá ta fún mi èyí tongo, ṣé tongo méjì ni òun ní àánà ní tongoro bí yìí, tó sì jẹ́ pé kì í ṣe tongo méjì ló àrọ́dọ̀ tiẹ̀, ọ̀kan bọ̀ ni. Wọ́n máa sọ pé rí wọ́n fi ń jalè sónítọ̀hún. Ẹ̀rí àwọn náà ní tongoro bí ẹja fi tiwa fi wọ́n, tó sì jẹ́ pé tiẹ̀ yẹn tí wọ́n fi ń sọ pé ẹja fi wọ́n ẹ̀, ó ti dọ́gbọ́n sí. Ẹni tó fẹ́ tajà fún ẹgbà míì òun lè má já sí, yóò ní tongo kan náà ní nǹkan kan náà ní ẹja ká fi wọ́n, tí ì sì ṣe nǹkan kan náà. Hadha naw'un min at-tatfif, à ń dọ́gbọ́n jalè. Àwa tá à ń ṣe bẹ́ẹ̀, izaktalu ala nnasi yastawfun, táwọn máa fẹ́ rà wọ́n ó rà ní pípé, àbí bẹ́ẹ̀ kọ́kọ́ tó ń lé sí lọ́dọ̀ àwọn ènìyàn. Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Báwọn bá fẹ́ ta fún àwọn èèyàn, tó bá fẹ́ wọ́n fún àwọn èèyàn, wọ́n fẹ́ wọ́n bazin, wọ́n fẹ́ wọ́n super, wọ́n fẹ́ wọ́n kankan náà àwọn aṣọ, ẹ̀rí òun fẹ́ ta fún àwọn ènìyàn, yóò wá dínkù, yóò sọ ọ̀pá mẹ́jọ di mélòó, ọ̀pá méje. Yóò máa wá pè fún eléyàn yìí pé ọ̀pá mélòó ni, ọ̀pá mẹ́jọ, ó fẹ́ ra ọ̀pá mẹ́jọ lọ́dọ̀ rẹ̀, yóò ta ọ̀pá méje àbọ̀, yóò máa pè ní mẹ́jọ fún Wọ́n fẹ́ wọn àtòǹgbòrò 6, ó ta mélòó fún, ó wọn 5.5 fún, ń pè ní 6 fún. Ẹ̀rí. Wailun lil mutaffifin alladhina idha iktalu ala nnasi yastawfun wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Àwọn máa dínkù. Ọlọ́run ní kí ìyà òun Ọlọ́run, ègbé, àdánù kó máa bá wọn, ìparun kó máa bá rú àwọn ẹni tí ń hùwà yìí. Haza wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Wassalatu wassalamu ala rasulillahi, amma ba'd. Naam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí à ń bá bọ̀ lẹ́ẹ̀kan wípé àwọn ẹni tí ń ṣerú nǹkan báyìí, wọ́n wá mọ̀ wípé ìjọ kan tí Ọlọ́run ó sọ fún wọn wípé, sọ fún àmàlẹ́kà wípé waqifuhum innahum mas'ulun. Ẹ̀yà, ẹ dá wọn dúró, ẹ máa bi wọ́n léèrè kí ni wọ́n gbélé ayé ṣe. Rẹ tó ń gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ má tiẹ̀, tó ń ṣerú, tó ń hùwà báyìí. Nígbà tá a bá fẹ́ wọ́n á, tá a bá fẹ́ rà lọ́dọ̀ àwọn ènìyàn, á gba ẹ̀tọ́ wa ní pípé àbí bẹ́ẹ̀ kọ́kọ́ tún lé sí. Àmọ́ ńgbà tí àwa bá fẹ́ tà á àbí a fẹ́ wọ́n fún àwọn ènìyàn, á tún jí. Jẹ́rú àwọn èèyàn báyìí wọ́n ò máa rántí nígbà tí Ọlọ́run sọ fún àwọn màláíkà yìí pé waqifuhum. Lẹ́wọ̀n Suratu Safat dáadáa, ẹ bá àyà yìí bẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run yìí ẹ bá nínú rẹ̀. Dá wọn dúró, ẹ máa bi wọ́n léèrè, á bi wọ́n léèrè. Innahum mas'ulun, á bi wọ́n nípa ìtẹ́ ṣe. Ẹbí tó ti ń sọ tó ń gúrò mẹ́ta di méjì àbọ̀, á bi ẹ̀. Nígbà tó fẹ́ wọ́n, ibi tó ti ń jí sí àbí ibi tó ti ń dínkù, á padà bí ẹ́. Ibi tí rùló mẹ́rin ti ń di rùló mẹ́ta àbọ̀, á padà bí ẹ́. Ẹ rojọ́ ẹ̀. Àwọn aṣòwò mẹ́ta wọn lẹ̀, ilẹ̀ onílẹ̀ tá à ń ṣì wọ̀n, tá a máa mà, tá à ń jí bàtà àákó á lọ ta. Ẹlòmíì náà torí ẹ fi ṣe wọn, síbẹ̀síbẹ̀ náà kò jọ́ ọ́nú rẹ̀, kò yé hùwà yìí, kò filẹ̀. Innahum mas'ulun, á padà bí wọn. Ẹ̀rí. Wa jaa ba'da al-wa'id an dhalika as-suluk al-mashin qawluhu ta'ala. Gbàtọ́ Ọlọ́run sọ, aṣọ ìpẹ́ Ọlọ́run ọba ó sọ súrà odidi kan kalẹ̀, ó fi ń ṣàlàyé fún wa, ó fi ṣẹ́bi láwọn èèyàn yìí. Ọlọ́run fi wọ́n èpè fún wọn pé àdánù, orí ibú, ìparun kó máa jẹ́ tiwọn, àwọn tí ń hùwà yìí. Ẹlòmíràn sọ pé, ẹ̀rí, à ń tà ní òrò náà tá à ń ṣe, àkúrẹ́ àrélérè ẹ̀, àrérè jẹ́, gbogbo ẹ̀ náà ń dàrú ni. Wa ma asabakum min musibatin fabima kasabat aydikum. Ọlọ́run ní bí àdánwò kan bá, bí mùsíbà kan bá dé bá yín, kò déédéé wá dé bá yín o, iṣẹ́ ọwọ́ yín ni o, àtà ẹ lọ túṣẹ́ ọwọ́ yín wò, ọjà náà máa lọ bó ṣe yẹ, ẹ fura síra yín. Nígbà tó bá ń jí, tó ń jí inú ẹ̀, á padà gbé débẹ̀, àbí tẹ́ ń kọ́ báwo lẹ́ ń pè sára sáàkì ìrẹsì pàfimé, tí ì ṣe pé pàfimé ló wà nù ẹ̀, ọ̀sẹ̀ náà mìíràn tatfif. Ẹ̀yin lọ́lọ́run bá yín bá wí bí inú Suratul Mutaffifin. Báwo lẹ́ ń pè pàfimé tẹ̀kọ́ sára sáàkì náà, Tí sì ṣe tó wà nú ẹ̀ kìí ṣe òun ni, èyí lọ́lọ́run bá yín bí. Ẹ̀rí bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, àwọn nǹkan nínú carton ẹ̀ kọ́ kí ni original sára carton náà, tó sì ṣe pé kìí ṣe original ló wà nú ẹ̀, èyí lọ́lọ́run bá yín bí. Ala yazunnu ulaika annahum mab'uthun. Jáwọn èèyàn yìí, àwọn tí ń hùwà báyìí, wọ́n wí pé àwọn Ọlọ́run ọba á padà gbé wọn dìde, á gbé wọn dìde. Wọ́n ti gbàgbé ni, àbí kò sínú báwọn náà pé èròǹgbà wọn ìgbà àwọn Ọlọ́run ọba lè á gbé wọn dìde, kò sínú èrò ọkàn wọn ìgbà àwọn Ọlọ́run ọba á gbé wọn dìde. Li yawmin azim, lọ́jọ́ kan tó tóbi, ọjọ́ ńlá ni, ọjọ́ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ni. Yawma yaqumu nnasu li rabbil alamin, ìjọ tó ṣe gbogbo ẹ̀ pápátá wọ́n dìde fún Ọlọ́run, wọ́n dìde kó nu sàárẹ̀ wọn tó dúró báyìí níwájú Ọlọ́run, tí gbogbo wọn máa gbìn, gbogbo wọn máa gbé wọn ṣe kó ò ní ma irú inú tó wà bọ́ọ̀ ni tèmi ó ṣe rí níjọ́ tèmi o, irú kí ni mo fẹ́ gbà, irú kí ni mo fẹ́ rí kànú tíra mi. Ikra kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba. Tọ́mọ̀lẹ́kọ̀ máa sọ pé ká tíra ẹ̀ wọ́n náà ká iṣẹ́ tó ṣe ń bẹ nínú rẹ̀, máa kà á ètò gbélé ayé ṣe. Ibi tí í ṣe pàfùmé tó kọ pàfùmé sí tó á dà nǹkan míì sí, èyí tí í ṣe ahayo tó á kọ ahayo sí, tó dà nǹkan míì tó dà tọ̀hún kàṣàkàṣà sínú ẹ̀ tó wá ń ta fún àwọn ènìyàn. Hadha naw'un min at-tatfif aw hadha yu'tabaru tatfifan. Ó ti jí ẹ̀tọ́ wọn, ó ti bọ́ àwọn èèyàn sí. Ẹ̀rì ó ti bú àwọn èèyàn sí. Ànábì Shuaib mo tó kó ìparun bá àwọn ìjọ rẹ̀, òun ló mo tó kó ìparun bá àwọn ìjọ ẹ̀, òun náà nù pé ká máa wọn àwọn kú wọn. Wọ́n ní àwọn ará Madina, àwọn ló ṣe pé nígbà tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dé Madina, kana ahlul madinati min akhbasi nasi kaylan, kana ahlul madinati min akhbasi nasi kaylan. Àwọn ni wọ́n fi ń burú jù náà tí sẹ̀mí Madina ń gbà náà, káànábì kó tó ṣe hijira lọ síbẹ̀, kó tó rìnrìn àjò lọ sí ìlú Madina. Ṣẹ̀rí ká tà á pẹ̀lú ká wọ́n pẹ̀lú gíya àbí pẹ̀lú ohun tá a fi ń wọ̀n kan yìí, àbí bẹ́ẹ̀ kọ́ pẹ̀lú òṣùwọ̀n yẹn, àwọn náà fi ń burú jù ká rẹ́yàn jẹ, ká dàrú, ẹ̀rí ká pé báwọn náà pè tóńgòrò mẹ́fà táyà fẹ́ rà ká dọ́gbọ́n sí, àbí tóńgòrò mẹ́fà méje ká pè ní fáwọn èèyàn, ká ta mẹ́fà fún wọn ká pè ní méje lápèjúwe. Wọn ní àwọn náà fi ń burú jù. Ààrẹ ní Abu Juhayna tí mo sọ yìí, òun jẹ́ ọ̀kan nínú àwọn tó gbangba ká ṣe pé à ń ṣe bísínẹ́sì ní, à ń ṣòro ní olùṣòro ní Madina ní gbogbo èèyàn mọ̀ nígbà náà. Kí lòun ní? Tóńgòrò méjì ló ní, èyí tá a fi ń fọ̀pá wa méjì ló ní. Tó bá fẹ́ rà lọ́dọ̀ yín, ọ̀tọ̀ lèyí tí ó gbé fún pé ẹfẹ́ lé ẹfẹ́ lé ìwọ̀n, torí èyí tó gbé fún yín òun lé sí, yóò ní kẹta ọ̀pá mẹ́fà fóun, àbí yóò ní kẹta ọ̀pá mẹ́fà fóun. Ṣé ní èyí tó gbé fún yín pé kẹfì wọn ẹ̀ mẹ́fà àbọ̀ ni, ó ti jẹ́ kí ó ti jèrè àbọ̀ lérí yín. Bẹ́ẹ̀ bó má ra bò ṣe, báwọn èèyàn bá fẹ́ ra lọ́dọ̀ tiẹ̀, wọ́n ní àwọn fẹ́ ra mélòó, kìló 3.5, yóò gbé tòǹgbòrò tọ̀hún jáde. Èyí tó fi ra lọ́dọ̀ tí yẹn, ó tún ní ìmí mẹ́ tí ó gbé jáde, tó fi ṣe kí ni, tó fi bọ àwọn èèyàn sí, tó fi gbẹ̀tọ́ wọn má tiẹ̀. Abu Juhayna. Ìdán nígbà tí ànábì dé Madina, ní táwọn èèyàn ń ṣe ni, Ọlọ́run fi sọ àyà yìí kalẹ̀, Ọlọ́run fi sọ súrà yìí kalẹ̀, waylun lil mutaffifin alladhina idha iktalu ala nnasi yastawfun. Ẹ̀rí ìwà yìí sì burú lọ́lọ́run fi sọ fún wa ní Suratu Hud, nígbà tí ànábì Ṣuaibu ń pè àwọn ìjọ ìsáàkíyèsí, wa ya qawmi awful mikyala wal mizana bil qist wala tabkhasu nnasa ashiya'ahum wala ta'thaw fil ardi mufsidin.
Ó sọ fún àwọn ìjọ yìí pé ẹgbẹ́ jẹ́ awful mikyala mizani, ẹ̀wọ̀n dáadáa, ẹ jẹ́ fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn. Bàbá fẹ́ ra aṣọ lọ́dọ̀ yín, ẹ̀wọ̀n kó pé. Bẹ́ẹ̀ náà bá sì fẹ́ rà, ẹ má jí fi kún èyí tẹ̀ ń rà. Bàbá fẹ́ tà, ẹ má dínkù. A fẹ́ ra ọ̀pá mẹ́jọ, ọ̀pá mẹ́jọ náà ni ó ta. Má kó wàhálà bá ẹni tí ó wá ra aṣọ lọ́dọ̀ ẹ pẹ̀lú báwo ló ń pè òun pẹ̀lú tàyẹ̀ tó fẹ́ lọ ránṣọ lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ní àwa tá à ń ṣí iléèwé káàkiri, tá à ń uniform, ibi iléèwé náà lẹ́tì rà àkọ́ iléèwé náà láti rà ẹ̀ta pípẹ́ ẹ̀ fún wa. Ìgbà tẹ́ bá dọ̀dọ̀ tàyẹ̀, ọ̀pá méjì lẹ ní kí iléèwé ó tà fún yín, tàyẹ̀ ó sọ pé ọ̀pá kan àbọ̀ lẹ gbé wá. Wàhálà wa wá láàrin ẹni tó gbé aṣọ wá sọ́dọ̀ télọ̀ tó fẹ́ rán pẹ̀lú télọ̀. Ẹ̀rí télọ̀ náà òun náà gbé tí ó ní òun ni. Ẹ bá délé, àwọn náà tún gbé ọ̀pá tiwọn náà jáde Abu Juhayna. Ilé ìwòsàn gbé òun ní pípé ni. Ẹ bá dọ́dọ̀ tàyẹ̀ ní kò pé ẹ̀hún ni. Bó là ń lọ, bó là ń bọ̀, Ọlọ́run sì ti ṣẹ́bi lé wọn. Ọlọ́run ṣe kí Ọlọ́run ti ṣẹ́bi lé wọn. Bíbẹ̀ kọ́ gbà míì, àárọ̀ àwọn ọmọ sọ́jà, ẹ lọ ra gàrí tóńgó méjì wá ríga. Nígbà tó bá dé, èyí tó gbé wá yìí, èyí Làtífá lágbájá kò pé. Pípé ẹ̀ ló tà fóun. Ọlọ́run rí ẹ. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run rí ẹ. Wala tabkhasu nnasa ashya'ahum. Ànábì Ṣuaibu sọ fún àwọn ìjọ ń gbà náà, ẹ má ṣe díẹ̀ tó àwọn èèyàn kù, ẹ má dínkù, tẹ bá fẹ́ wọ́n ẹ wọ́n pípé. Wala ta'thaw fil ardi mufsidin, ẹ má ṣe balẹ̀ jẹ́, ibi bàjẹ́ tí ò dáa, ẹ ń balẹ̀ jẹ́ nu. Ẹ ṣe kí ni? Ẹ ń balẹ̀ jẹ́ nu. Ànábì sọ pé, sọ fún kanú sàhábà yìí pé, fún àwọn sàhábà yìí pé, idha wazintum fa arjihu, bẹ́ẹ̀ bá fẹ́ wọ́n, èyí tẹ́ fi tógó fi wọ́n, àbí èyí tẹ́ fi igi fi wọ́n, èyí tẹ́ fi ọ̀pá fi wọ́n, ẹ jẹ́ ó pé, ẹ wọ́n dáadáa, ẹ má ṣàbòsí. Ẹ má ṣe kí ni? Ẹ má ṣàbòsí. Ọlọ́run tún sọ nú àyà míì náà bẹ́ẹ̀, Suratu Shu'ara, awful kayla wala takunu minal mukhsirin. Ẹ má ṣe, ẹ̀yẹ ẹ má máa bẹnu àwọn tí ó máa dí àwọn ẹ̀tọ́ àwọn èèyàn kù nígbà tí wọ́n bá fẹ́ wọ́n nǹkan fáwọn èèyàn. Ẹ̀rí àwọn sékélé nígbà tó ń bá fẹ́ rà lọ́dọ̀ àwọn ìyá yìí, yóò ní ọkùnrin náà pé àfọ̀ ọkùnrin ni yóò fi rà lọ́dọ̀ wọn. Nígbà tó ń bá fẹ́ ta, yóò ní eléyìí tó gbé àìfọ̀ ọkùn tó ń gbé pípé ló àmẹ́. Ẹ̀rí sékélé ẹ àìfọ̀ ọkùn, àmọ́ nígbà tó ń fẹ́ rà ó fọwọ́ kun, ẹ̀rí wọn ó ta fún un, yóò fọwọ́ kun, ó de ní, ó de jì, ó dẹ̀ ta. Àmọ́ nígbà tó ń bá fẹ́ ta fún àwọn ènìyàn, fún àwọn tó fẹ́ rà lọ́dọ̀ ẹ̀ ládùúgbò lápèjúwe, owó ṣe kí ni? Yóò ní eléyìí tó ń gbó pípé ní, kódà ó tún lé sí pàpà, àìfọ́ ọkùn. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, ìrẹ́ tó ń ṣe tó ń hurú wà báyìí, bẹ̀rù Ọlọ́run. Torí nígbà tí Ànábì sọ pé, nígbà tí Ọlọ́run sọ pé waqifuhum, ẹ̀yin màlẹ́kà ẹ bá mi dá dúró, lágbájá tí ẹ dá dúró fún mi, ẹ dá àwọn ìjọ yìí dúró, a ní ẹjọ́ tí a fẹ́ rò pẹ̀lú wọn. A ṣe kí ni? A ní ẹjọ́ tí a fẹ́ rò pẹ̀lú wọn. Ọ̀rọ̀ ń bẹ láàrin mi pẹ̀lú wọn tá a sọ. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún àwọn màlẹ́kà. Pàtó náà bá sì ti sọ bẹ́ẹ̀, kẹ́ mọ̀ yí pé gbogbo àwa tí a fẹ́ rojọ́ yìí, a ṣe kí ni? A padà jìyà. Èyí náà sì ń bẹ nínú ọ̀nà tá ń gbà fi ń jalè sáwọn ènìyàn, tá a fi ń tiriṣe, tìrìṣẹ́rì ni, tìrìṣẹ́rì ni tí Ìsìlámù ò sì nífẹ̀ẹ́ sí. Súwárò ọ̀nà wo làwọn yẹn máa ń gbà tó máa fi ń dọ́gbọ́n yìí, tó máa fi ń ṣe operation yìí? Ẹ̀rí ọ̀nà oríṣiríṣi ló wà lọ́dọ̀ àwọn ènìyàn tó máa ń gbà tẹ́ ẹ̀ ní já sí. Min suwar at-tatfif, ọ̀nà táwọn yẹn máa ń gbà Ẹ̀rí tí wọ́n máa fi tó máa fi ru oúnjẹ tẹ́ lọ́nà yìí tẹ́ ní mà wọ́n fẹ́ ta ni àbọ̀ fẹ́ rà. Khaltul ba'i ma yabi'uhu bi shay'in min jinsihi. Khaltul ba'i ma yabi'uhu bi shay'in akhar min jinsihi. Lápèjúwe, mo fẹ́ ra gàrí aháyó lápèjúwe. Ẹ̀sìn mọ̀ pé gbà mí wọ́n sọ pé aháyó wọ́n ju èyí kàṣàkàṣà náà lọ. Yóò wá ru kàṣàkàṣà má, yóò bu aháyó díẹ̀, yóò wá bu kàṣàkàṣà yóò pọ̀, yóò wá ta kíni fún, yóò wá ní aháyó lòún fẹ́ tà fún yín níye báyìí tó wọ́n ju èyí tí a fi kún yẹn lọ. Yukhadi'una Allaha wa rasulahu wa ma yakhda'una illa anfusahum. Khida'. Ó ń tààrẹ jẹ, ó fẹ́ ju Ọlọ́run. Ẹ̀yọ́. Yukhadi'una Allah wa ma yukhadi'una illa anfusahum. Yukhadi'una Allah. Ẹ̀yọ́, ó ń tààrẹ jẹ ni. Ọlọ́run mọ̀ ẹ́, Ọlọ́run ríran rọ́kẹ̀ ẹ́. Èyí tó ṣe Ọlọ́run ríran rí. Àbí bẹ́ẹ̀ kọ́, an yabi'a al-jazzaru ma'a al-lahmi 'azman. Alápàtà, ẹ̀rí ọ̀kan tó nù. Ẹ bá dọ́dọ̀ alápàtà, ẹ sọ fún yín pé ẹ fẹ́ ra ẹran gbáǹkolo tí ò sí egungun nú ẹ̀, tó bá fẹ́ wọ́n fún yín yóò fi egungun sí. Hadha yutabaru tatfifan. Ọ̀nà táwọn kan tó ń gbà nù. Wa hadha naw'un min al-ghish. Òun tìrìṣẹ́ nu. Islam sì ti kọ̀ fún wa pé kò sí kankan tí ń jẹ́ tìrìṣẹ́rì nínú Islam, nínú fọ́mọ mùsùlùmí. Tìrìṣẹ́rì kìí ṣe ohun tá a fi ń ròyìn mùsùlùmí, kò sí nínú ìròyìn ọmọ mùsùlùmí tá a fi ròyìn mùsùlùmí. Nígbà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan anabi ń lọ, marra bi sabrati min at-ta'am aw bi sabrati at-ta'am. Anabi rí lágbájá, rí ẹnìkan tí ń ta oúnjẹ níjọ́ kan, ń ta oúnjẹ. Anabi wa gbà, nígbà tí anabi gbà bẹ̀, anabi wa kí ọwọ́ sínú nǹkan tí ń tà báyìí. Fanalat asabi'uhu balalan. Nígbà tí anabi tọ́ rẹ̀ bọ́ nínú oúnjẹ náà báyìí nísàlẹ̀ nǹkan tí ń tà báyìí, anabi rí àwọn kan bẹ́ẹ̀ tó tutù tó ti rà. Anabi wa ń béèrè lọ́dọ̀ ẹni tí ń ta oúnjẹ náà wípé ma hadha, kí leléyìí? Ó wá ń sọ fún anabi sallallahu alaihi wasallam wípé asabatuhu as-samaa. Wọ́n ní òjò ló rọ̀ sí. Anabi nígbà tó jọba rọ̀ sí ńkọ́, afala ja'altahu fawqa at-ta'ami hatta yarahu an-nas. Ẹ̀mí tójò bá ti wá rọ̀ síbẹ̀ tó tutù yẹn, wàá gbé sókè ni. Èyí ṣe ṣe tó gbé sókè táyà ó fi máa rí pé èyí tó ń tà yìí nǹkan bẹ, àwọn kan bẹ tí ò da. Ànábì wa sọ fún pé man gashana falaysa minna. Ẹni tó bá ti triṣe o, eléyìí ò sí nínú ìjọ ànábì, kò sí nínú ìjọ èmi ànábì, kì í ṣe mùsùlùmí. Triṣe rí nu, òun triṣe. Ẹ̀rí ara ẹ̀hún tá ń pè ní tatfif náà ni wípé láwọn tó Ọlọ́run ṣẹ́bi nínú sura Wailul Mutaffifin, tọ́lọ́run ní ìyà, ègbé, ìparun kó máa jẹ́ tiwọn. Istijarul ajir, ká gbọ́ ọmọ ọ̀dọ̀ nísìn, ẹ̀rí born domestic, ẹ̀rí domestic. Ó dà iṣẹ́ wákàtí mẹ́rin ẹ̀sìn pé yóò máa ṣiṣẹ́ wákàtí 2 lápèjúwe lójoojúmọ́, 2 heures du temps. Ẹ̀sìn ti sí ẹ̀ pé 2 heures du temps náà iye báyìí ni màá fún ẹ. Ó wá ṣiṣẹ́ yìí, ó bá wá ṣàfà 2 heures du temps, ńgbà tẹ́ wá ṣírò gbogbo ẹ̀ pápátá lóṣù kan ṣá, ó já sí iye tó já sí. Òun wá ń sọ fún yín pé irọ́ o, iye báyìí ní fún ẹ. Tó ń tọ́ sí rí pé ńgbà tẹ́ ka 2 heures du temps náà, wákàtí méjì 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 tí ṣe ojúmọ́ náà, iye tó já sí ni òun wá yọkù kónú ẹ̀.
Hadha yu'tabaru tatfifan. Òun bẹ nínú àwọn tó Ọlọ́run ṣe pé ṣẹ́bilé, òun bẹ nínú àwọn tó Ọlọ́run ní ìyà kó máa jẹ́ tiwọn, òun bẹ nínú àwọn tó Ọlọ́run ṣe pé ìparun kó máa jẹ́ tiwọn. Ẹ̀rí ara sọ̀rọ̀ tatfif ni wípé báwo ló ń pè àwọn tó ṣe wípé a ṣe kọ̀ǹtrà, àwọn akọ́nilẹ́kọ̀ọ́ lápèjúwe, a sì ṣe kọ̀ǹtrà àbí bẹ́ẹ̀ kọ́, wípé engagement wípé mo fẹ́ máa ṣe kí ni, èyí máa bẹ̀rẹ̀ ìmọ̀ ìdánilẹ́kọ̀ọ́ láti aago 9 lọ aago 12 lápèjúwe. Wọ́n máa wá ní aago mélòó? Wọ́n máa wá láago 10, máa fi bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá sì di oṣù parí, wàá lọ béèrè owó wípé irọ́ o, aago 9 ni mo máa ń wá, tó sì jẹ́ pé aago 10 ló máa ń bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á béèrè owó iṣẹ́ tó ṣe, tó bá sì fún ẹ, ó gbà. Hadha naw'un min anwa'i at-tatfif. Ó ń bẹ nínú àwọn tọ́lọ́hún ṣẹ́bi lé, àwọn tọ́lọ́hún ní ìyà kó máa jẹ́ tiwọn. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà míì náà káwọ ibi tá a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́, bí àkójẹ́ lé àbí ilé kéwú, wọ́n máa ṣiṣẹ́ náà bí ò ṣe yẹ. Tó oṣù bá parí, wàá lọ tẹ́wọ́, wàá gbowó, wàá béèrè owó, ó béèrè sàlẹ̀ wípé ìwọ náà ń bẹ nínú àwọn tó ṣe kí ni Ọlọ́run ní kí ìyà kó máa bá wọn, ègbé kó máa bá wọn, ìyà kó máa jẹ́ tiwọn. Àbí bẹ́ẹ̀ kọ́, wad'u al-ba'i fawqa al-mizan kiffata thaqila wa ukhra khafifa. Àtúmọ̀nọ́gbọ́n kan tí wọ́n máa ń dọ́gbọ́n kan tó máa ń dá àwọn tó ṣe pé tó máa ń wọn àwọn táwọn wọn ẹja kìló ní àbẹ́ adìẹ kìló ní, ẹ̀rí wọ́n gbé kankan sábẹ́ ń bẹ̀, ẹ̀rí tó bá ti gbé díẹ̀, ẹ̀rí yóò ti gbé lọ sókè lẹ́ẹ̀kan náà. Wọ́n tún máa dọ́gbọ́n yìí náà, èyí náà pàápàá kọ́ ẹ̀yìn bẹ nínú ohun tó ń pè ní at-tatfif. Tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run ṣẹbi ilé wọn, tọ́lọ́run ní ìyàwó máa jẹ́ tiwọn, àdánù kó máa jẹ́ tiwọn, ìparun kó máa jẹ́ tiwọn. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní thalathatun ana khasmuhum yawm al-qiyamah. Ó ní àwọn mẹ́ta kan bẹ, àwọn mẹ́ta kan bẹ tó ṣe pé òun pẹ̀lú àwọn jọ lọ́rọ̀. Ó ní Ànábì ní Ọlọ́run ní àwọn mẹ́ta kan bẹ tó ṣe pé òun àti wọn àwọn jọ kò sí jọ gbẹ̀ǹde, ọ̀rọ̀ wà táwọn fẹ́ sọ, discussion kan wà táwọn ó ṣe. Tẹ̀lé lákọ̀ọ́kọ́, rajulun ata bí thumma gada. Ẹni tó ṣe wípé yálà kó jọ́kùnrin àbí kó jóbìnrin, nígbà tó fẹ́ gba kinní yìí, ó ṣe ìwé kalẹ̀, ó tọ́ bọ̀wé, ó fọlọ́hun búra, ó fi gbogbo tó kù fi búra. Nígbà tí àsìkò wa tó, àwọn tó ní ẹ̀tọ́ yìí dé, ó dà wọ́n. Ọlọ́run ò búra. Ìwé tó ṣe kalẹ̀ ńkọ́? Ó ní ìwé o, òun kọ́ lòun ṣe, sìyàtú tòun kọ́ nìyẹn, sìyàtú tó àmẹ́ kìí ṣe tòun. Ọlọ́run ní àwọn òjò wíjọ ńjọ náà, òun pẹ̀lú ẹ̀, àwọn nínú tó òun Ọlọ́run bá nínú tóun bá sọ. Wa rajulun ba'a hurran fa akala thamana. Àbí bẹ́ẹ̀ kọ́, arákùnrin àbárọ́bìnrin tó ṣe pé ó gbé mùsùlùmí tí ìṣẹ́rú tó jẹ́ ọmọlúwàbí, ó lọ gbé ta, ó sì gbowó ẹ̀, ó sì na. Abáfẹ́ ṣàpèjú ẹ̀ lénìí, dàbí pé ká gbọ́ ọmọ, ká ní ǹzẹ́nà mímọ́ fún yín, ká sì gbowó, ká gbowó, ká sọ fún ìyá ọmọ yẹn pé ọmọ náà sọnù àbí gidi kan, kí ọmọ kó má rọ ọmọ láyéláyé má. Ara ẹnu bàbá ti gbowó, àbí bí ìyá náà ló sì ṣe ni ìyá ti gbowó. Ẹ̀rí Ọlọ́run ní, Ànábì ní Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀, òun pẹ̀lú rẹ̀ àwọn ló ń táwọn sọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà. Wa rajulun ista'jara ajiran fastawfa minhu wa lam yu'tihi haqq ajra. Ànábì ní Ọlọ́run ní àbí ọkọ ará ọkùnrin tó ṣe wípé àbóbìnrin tó ṣe wípé ó gba ọmọ ọ̀dọ̀, àbí ó gba domestic, àbí ó gba òṣìṣẹ́ ẹ̀ta enfant placé, ó gbà àbó òṣìṣẹ́ tí ṣiṣẹ́ fún, wọ́n sì ti ṣe kí ni, wọ́n ti prendre àwọn engagement kan, wọ́n ti sí àwọn contrat kan. Nígbà tí eléyìí bá ṣiṣẹ́, tó bá dé oṣù parí, tó bá jẹ́ pé nígbà tí kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ lápèjúwe 30 pò lónìí ó máa gbà, tí ó bá di oṣù parí iṣẹ́ yóò ní pé èyí o gba pò 10 yìí ná, bó bá di owó tó kún nǹkan ìfilẹ̀ náà máa báṣẹ́ lọ.
Hadha yu'tabarun tatfifan. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀, èmi àti rẹ a ní ìtasọ̀ níjọ́ gbẹ̀ndà kìyàmà. Ọlọ́run bá sì ti lérí fún ẹnìkan yìí pé àbí fún àwọn ìwà kan tá à ń hù yìí pé àjọ lọ́rọ̀ kẹmọ̀ yìí pé kò sí ti nǹkan rere ò ní yọ ńbẹ̀, aburú yóò padà já sí. Kọ́lọ́run ṣàánú èmi àti rẹ. Adraruhu, adraru tatfif, irú ìnira oníkóbá ẹni tí ń ṣe àbí àwùjọ tí wọ́n ti ń hùwà yìí. Ọ̀pọ̀ alákọ̀ọ́kọ́, àwọn ẹni tí ń hùwà yìí ọ̀dàlẹ̀ ni wọ́n, wọ́n dalẹ̀ fún Ọlọ́run, wọ́n sì dalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Kódà wọ́n dalẹ̀ fún àwùjọ tí wọ́n ti ń ṣe ẹ̀mí ẹ̀rí, nítorí wọn ò mú òfin Ọlọ́run ọba ṣe nígbà tó Ọlọ́run sọ pé wà awful kayla idha kiltum wazinu bil qistasil mustaqim. Àbá fẹ́ wọ̀n ẹ̀ wọ̀n dáadáa, ètò ìfọ̀pọ̀ wọn àbí ètò ìfọ̀ wọn ẹ̀ wọ̀n dáadáa. Bẹ́ẹ̀ náà wọn ò sì mọ́rọ̀ ànábì ṣẹ sallallahu alayhi wa sallam nígbà tí ànábì sọ pé iza zintum fa arjihu, ẹ̀rí tẹ́ bá wọ́n o kí ẹ wọ́n dáadáa. Lẹ́yìn náà wọ́n dalẹ̀ fún àwùjọ tí wọ́n ti ń ṣe ẹ̀mí, torí Ọlọ́run sọ fún wa pé òun Ọlọ́run ọba inna Allaha ya'murukum an tuwaddul amanati ila ahliha. Àmánà ní tọ́lọ́run gbélé yín lọ́wọ́, ẹ sì gbé fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí ẹ ṣe. Ẹ dalẹ̀ fún àwùjọ tí ẹ ń bẹ, ẹ sì dalẹ̀ fún àwùjọ, ẹ dalẹ̀ fún ẹ̀mí ara yín, ẹ sì dalẹ̀ fún àwùjọ tẹ́ ti ń ṣe ẹ̀mí. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ọ̀rọ̀ pọ̀ ń di ọ̀rọ̀ wailul lil mutaffifin òun bá díẹ̀ lásán yẹn pẹ̀lú ògo tọ́lọ́run bá tó wá gbà wá lẹ́yìn gbà míì, a máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Èyí tí a gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe ọ láǹfààní. Iléeṣẹ́ yìí, Ọlọ́run dákun, iléeṣẹ́ náà jẹ́ ó máa ní ìlọsíwájú. Gbogbo àti ṣiṣẹ́ bẹ̀ pápátá, Ọlọ́run dákun, má jẹ́ wọ́n máa wàhálà, má jẹ́ wọ́n máa àkóbá àdábá. Àwọn náà àfáà táwọn náà ti àwọn wá bíi ní gbogbo gbà ibi tí a ti mú kó, Ọlọ́run níjó tán bẹ̀. Jẹ́ kí nǹkan náà ó yé wa jù báyìí náà lọ, jẹ́ kí nǹkan náà kó yé wa jù báyìí lọ. Àwọn náà tá à ń gbọ́, etí tá a fi ń gbọ́, etí náà ò ní di o, ojú tá a fi ń wò wá, ojú náà ò ní fọ́. Ọlá ìjẹ́ kan ṣe tọ́lọ́run. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahlihi wa sahbihi ajma'in wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.